Hello, ẹ̀yin èèyàn mi. Bẹ́ẹ̀ ló ṣe ń rí o. Nǹkan tá a tún gbọ́ nìyẹn o, pé wọ́n ti ju Ashley, wọ́n ti gbé jáde sí kúrò nínú ààfin. Wọ́n láwọn Gẹ̀ẹ́sì elders, àwọn náà fúnra ra wọn tó ń lé jáde kúrò láàfin. Wọ́n ní ńlá pé kò tún lè wọnú ààfin yìí mọ́. Bá ṣe gbọ́, bá ṣe gbọ́ o, internet space ni o. Wọ́n ní lápá kò sí nǹkan tí Ashley tún fẹ́ ṣe ní ààfin. Torí pé wọ́n ní ṣe ni, torí pé àṣé wọ́n ti rí ẹnìkan nínú àwọn kidnappers yẹn tó bẹ̀rẹ̀ sí ní wá kábíyèsí nínú gbogbo mọ́tò tó tò rẹ́rẹ́rẹ́. Àṣé ẹ̀yìn pátápátá ni kábíyèsí wà. Mọ́tò kábíyèsí gangan tó lérò pé bóyá ó máa wà nínú ẹ̀, bọ́n ṣe wá ṣí. Wọ́n náà yìnbọn sókè, yìnbọn sókè, wọ́n kàn ṣí kú ilẹ̀kùn yẹn wà wà wà, bọ́n ṣe ṣe bàbá Arọ́pò nìkan náà rí ńbẹ̀. Wọ́n tún sáré lé mọ́tò kejì, wọ́n tún fẹ́ ṣí wà wà. Ah, àṣé driver yẹn, wọ́n ní Ọlọ́run áńgẹ́lì ló bá driver yẹn wa mọ́tò yìí. Àwọn ogun ọ̀run náà bá driver wa mọ́tò. A ní Ọlọ́run Naomi sẹ́, òun ni immunity tó handle kábíyèsí. Torí ẹni tí wọ́n bá rí pé kábíyèsí ní òun nífẹ̀ẹ́ Naomi, òní, ó tá ń sọ bẹ́ẹ̀, ó nífẹ̀ẹ́ lóòótọ́ o. Ìfẹ́ gidi gan ló ní, because immunity Naomi, òun ló hold, ó hold kábíyèsí. Kò sí nǹkan tí kábíyèsí máa ṣe without Naomi. Oh, kò lè ṣe é ṣe. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé, ah, ẹ̀yin Naomi o, ẹ̀yin ìfẹ́ nìkan kábíyèsí, ẹnìkan ni, òun nìkan ni kábíyèsí nífẹ̀ẹ́ jù, òun nìkan ni kábíyèsí ṣe. Ah, ògùn ló ń lò, ah, ògùn ló ń lò, ah, ọmọ yẹn ti fẹ́ fi ògùn ṣe kábíyèsí ní ṣe. Who told you? Nǹkan tó ń pè ní ìjìnlẹ̀ ìfẹ́ látọ̀run wá nìyẹn. Ṣé ẹ mọ̀ pé ẹ túbọ̀ máa ṣe rádaràda, gbogbo ẹ̀yin olórí tẹ́ sọ pé ògùn lẹ yàn láàyò. Ògùn lẹ, ẹ mú ògùn wá sáàfin. Ẹ fẹ́ fi ògùn máa control kábíyèsí. Ǹjẹ́ ògùn yín ò ti sunkún báyìí? Ẹ wo bẹ ṣe ń ṣe ẹlẹ́yà. Wọ́n ní wọ́n sọ lọ sọ́bọ̀ ẹni tí àwọn náà kidnappers yẹn, wọ́n ti rẹ́ ẹnìkan mú. Àwọn náà, òun ló wá jẹ́ kí wọ́n mọ̀ pé Ashley àti Mariam ó wà nù àwọn náà plan. Pé but Ashley gangan ni chief planner. Wọ́n lóun ni o. Òun ni chief planner. So wọ́n ti ki Ashley mọ́lẹ̀. Wọ́n ní wọ́n sọ pé tó ó yẹ kí Ashley pé kó lọ sẹ́wọ̀n. Gbogbo nǹkan kí nǹkan tó ń sọ wípé bọ̀bọ́ yẹn sọ nípa Ashley. Ah, wọ́n ní àwọn Gẹ̀ẹ́sì ẹ̀dà yẹn pé wọ́n sọ wípé wọ́n fẹ́ ya wèrè pé ẹ́n, odindi ìyàwó èèyàn tó pe rẹ̀ pé òun love kábíyèsí, òun love, bá ṣe ikú ni wọ́n. So gbogbo love tẹ love kábíyèsí, ṣé gbogbo ẹ̀ náà rè? Òun ṣẹ̀ mọ̀ pé owó kábíyèsí lẹ wá wá. Àti pé bóyá ẹ fẹ́ pa, ẹ dẹ̀ lè rí pa. Therefore, èèyàn, wọ́n ń gbálẹ̀ kan gba sábẹ́ carpet. Tó bá gbá gbogbo ilẹ̀, gbá dọ̀tí ó dé abẹ́ carpet. Báwo ni irú ilẹ̀ yẹn ṣe fẹ́ mọ́? Báwo ni inú ilé yẹn ṣe fẹ́ neat? Wọ́n nítorí ẹ̀, ibi pọ́n ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà pé ibi pẹlẹbẹ náà ni ó máa mú lọlẹ̀. Ló máa mú lélẹ̀ pé nítorí ẹ̀ làwọn Gẹ̀ẹ́sì sọ pé kò sí ṣíṣe, kò sáì ṣe. Wọ́n lè dànù. Wọ́n náà ti lé o. Ah, odò kì í lọ kó bojú, kó jo, odò kì í ṣàn lọ kó tún bojú wẹ̀yìn. Bí wọ́n ṣe sọ pé àwọn Gẹ̀ẹ́sì sọ nìyẹn o. Wọ́n ní báwọn Láfogídí ṣe wá dé. Ah, àwọn aláìní tìjú, wọ́n máa ní kì í ṣe kékeré. Wọ́n ní tẹ bá rí bọ́n ṣe ń yí ńlẹ̀ tó ń bẹ kábíyèsí pé kí kábíyèsí jọ, kí kábíyèsí jọ, kó wo ti ọlá pé gbogbo wọn ní family, wọ́n ṣe kíní, wọ́n ṣe gbá pé nǹkan tí lóòótọ́ nǹkan tí Ashley ṣe, wọ́n admit pé nǹkan tí Ashley ṣe pé ó kù díẹ̀ káàtó, pé ó burú jáì. Pé tí ò bá jẹ́ ìtorí pé wọ́n jẹ́ ọmọ ẹ̀jẹ̀ kan náà ni. Ah! Pé àwọn gan-an bá rán lẹ́sẹ̀ wọ̀n. Pé ṣùgbọ́n kí ni ká ti gbọ́ pé ọmọ àwọn lọ sẹ́wọ̀n. Pé kí kábíyèsí kó fi èdè nú kó jọ, kó má lè jáde torí ó máa change. Wọ́n láwọn Gẹ̀ẹ́sì wọ́n ti sọ sókè, wọ́n fojú gbà pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ah, ìyẹn dayé àtúnwá, kó gbọ́dọ̀ lọ ni o. Wọ́n ní sìn pé ààfin, wọ́n láàfin yẹn ó mì jìjìjìjìjìjì, ó ń gbóná jọin jọin jọin. Tí kábíyèsí bá lè fi, tó bá lè mú ìlérí ẹ̀ ṣẹ, táwọn Gẹ̀ẹ́sì bá lè mú ìlérí wọn ṣẹ, òun ni o. Àìjẹ́bẹ̀, kò sí ṣe, kò sáì ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó máa lọ. Ẹ jẹ́ kó máa lọ kí kábíyèsí náà kó Kó ronú ara ẹ̀ wò, kó má yẹ kó pa òun. Kó má pa òun torí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ilé ayé jíjẹ, kó má pa òun fáwọn ọmọ ẹ̀. Kábíyèsí, ah, ó ga o. Torí àwa gan-an tá wà lókèèrè tá ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. A ní sọ pé ó sú wa ni. Gbogbo èèyàn kan ń nàga ni pé kí ni kábíyèsí ń ṣe? Kí ni next thing tí kábíyèsí fẹ́ ṣe fáwọn àwọn elétí lápá olórí tó gbé sáàfin? Kí ni ìtumọ̀ yìí? Ṣáwọn nìkan lóbìnrin? Ẹ wo bó ṣe jà bíi pé wọ́n ti ẹ̀ gba ẹnu ọ̀nà ilé ìwé kọjá rí. Àwọn tó ń kàwé, wọ́n máa sọ pé àwọn kàwé. Ṣé ó tiẹ̀ tó rú ti Ashley yẹn? Olè ọ̀fọ̀n. Gbogbo ìwà burúkú ayérayé ló kún ọwọ́ Ashley. Mariam, a mọ̀ bóyá illiterate ni bí yá kíni, wọ́n tún ní gbogbo wọn náà wà educated. Ṣé ìwà educated people náà ṣe, náà hù ní? Ah, ojú gbà mí tì fún wọn. Èmi ò mọ nǹkan tí kábíyèsí fi wọ́n ṣe, although wọ́n really jókòó sáàfin yẹn pẹ̀lú ògùn tó ògùn tó àwọn àti kábíyèsí náà ń sa ògùn fúnra wọn. Ilé ayé. Ah, pẹ́ fún ẹlẹ̀. Ṣé irú ayé tí kábíyèsí fẹ́ gbé nìyẹn? Ṣé irú ayé tí kábíyèsí fẹ́ ṣe? Ijọ́ wo ló fẹ́ ṣe eléyìí dà? Pé wọ́n ń sọ fún kábíyèsí pé kó má ṣe nǹkan tó wù ú. Báwo lèèyàn ṣe máa wà láyé? Kó má lè jẹ nǹkan tó wù ú. Kó má lè ṣe nǹkan tó wù ú. Kó ń tọ̀hún, kó má lè sùn. Kó fi ẹ̀dọ̀ àti òróǹro ẹ̀ kó fi lélẹ̀, kó fi síbi kankan sùn. Pé kí inú ẹ̀ dùn káyọ̀ ẹ̀ kún. Àwọn túláàsì tó wà láàfin wọn jẹ́ kí bàbá yẹn gbádùn. Kí ló dé? Kábíyèsí, Ọlọ́run á kó yín yọ o. Kábíyèsí, Ọlọ́run á ràn yín lọ́wọ́ torí eléyìí lágbára. Àwa gan tá gbé lókèèrè, a ní kí leléyìí? Irú kí leléyìí? Irú kí leléyìí? Mo fẹ́ lè sọ pé ya, jẹ́ kí n tí ẹ̀ dé sí Nàìjíríà, kí n bẹ̀rẹ̀ sí lọ bá kábíyèsí àti Naomi, kí n béèrè lọ́wọ́ wọn pé ṣé pé nǹkan yìí pé ṣó ń ṣẹlẹ̀ ni? Àbí ìtàn ayé àtijọ́ leléyìí? Àbí kì í ṣe ilé ayé yìí ni kíní yìí wà? Kí ni ìtumọ̀ eléyìí? Ah, ó dàbí ìgbà tí èèyàn ń lálàá. Ìgbà mìíràn tí a bá gbọ́ news mi, a ní, "Ah, àbá ń lálàá ni. Ṣé ó ń ṣẹlẹ̀ ṣá? Àbí ilé ayé yìí náà kọ́ ni?" Ah, ó lágbára o. A gbọ́ mi, a ní ọ̀, ṣé ó lè ṣẹlẹ̀ pé irọ́ ni? Wọ́n túbọ̀ ń gé wọn lọ́wọ́, wọ́n ń bò ká. Eléyìí lágbára. Kábíyèsí, ẹ ṣàánú, ẹ ṣàánú ìkúnlẹ̀ abiyamọ. Ẹ ṣàánú ọpẹ́lọpẹ́ ìyá. Àánú màmá yìí tí bá ti rí inú picture, àánú ìyá kábíyèsí á máa ṣe mí. Àánú wọn á máa ṣe mí pé, ah, ìyá olóríire yìí ló dẹ̀ fi àwọn ọmọ yìí sílẹ̀ báyìí. Ah, Olúwa, ṣàánú fún wa, má jẹ́ kẹ́ni ẹlẹ́ni gbà ṣe wá ṣe. Má jẹ́ kẹ́ni ẹlẹ́ni gbà ṣe wá ṣe. Olúwa, ṣàánú fún wa. Jẹ́ ká ṣe ìyá àwọn ọmọ wa kalẹ̀ ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀yin àti ẹni tá à ń sọ àtẹ̀yin tẹ̀ ń gbọ́ wa. Á jèrè iṣẹ́ ọwọ́ wa o. Iṣẹ́ ọwọ́ wa sí rere, a ní ṣe búburú. Torí mo ti ẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, olólùfẹ́ Naomi, èèyàn pàtàkì ní, èèyàn ọ̀tọ̀. Àwọn èèyàn bí ọmọ Ọlọ́run gidi tòótọ́, ẹ̀hún ni yín. Àwọn èèyàn bí Naomi. Ah, Olúwa ṣeun. Gbogbo wa pátápátá la máa jèrè iṣẹ́ ọwọ́ wa sí rere. A jèrè àwọn ọmọ wa. A ní ṣubú dànù, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe. Ọlọ́run, ìkúnlẹ̀ abiyamọ á ran kábíyèsí lọ́wọ́ láti lè ṣe dáadáa, láti ṣe rere. Ọlọ́run á kún ní agbára láti lè yọ ipò kúrò nínú àlìkámà. Gbogbo àwọn ipò tó wà láàfin, Ọlọ́run á fún kábíyèsí ṣe láti yọ wọ́n kúrò. Ọkàn kábíyèsí á balẹ̀, ọkàn àwa náà á balẹ̀. Gbogbo àwa náà tá ń back nǹkan tó da láàfin yẹn, tá ń back kábíyèsí, tá ń back Naomi, tá ń back àwọn ọmọ. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ojú wa ò ní rí bí, ojú kábíyèsí àti ìyàwó ẹ̀ Naomi wọn ò ní rí bí. Agbára ẹ̀jẹ̀ Jésù pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa. Ẹ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ bá wa subscribe. Ẹ ṣé gan bẹ́ ṣe ń tẹ́tí sí wa. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Jésù Kristi Olúwa wa. Àmín.